Òun lọ́lọ́run ọba àlékè ọlá, òun náà ló ti ń provide oríire fún mi. Alhamdulillahi rabbil alamin. Àkí ọba yẹn, ọba tó jẹ́ pé gbogbo ìgbà òun náà ló yẹ ká máa kí. Ṣé wá rí ní year 2023 tá n prepare láti gbé àwọn èèyàn lọ sí hajj, ẹrú Ọlọ́run kan gba owó tíkẹ́ẹ̀tì lọ́wọ́ mi. Owó yẹn pọ̀, mo ti dárúkọ àmọ́ǹtì ẹ̀ dáadáa. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nítorí pé mo ti rò pé ọ̀rẹ́ lẹ́ni yìí, mo wá mú, mo wá sọ̀rọ̀ ara mi fún, mo sọ̀rọ̀ ara mi fún. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé bí mo ti sọ̀rọ̀ ara mi fún yẹn, wàláhì tàláhì, ibẹ̀ lóyìí ti lọ bá àwọn tí mò ń kó travel. Ó dẹ̀ ní bó ṣe wà yẹn, kò níbi kankan tí ó kàn yín lọ, kò níbi kan. Kódà nítorí péǹtì mi gbà yẹn ni pé ó ti náwó yín o, kò sí nǹkan kan tí ó ṣe fún yín o. Ọlọ́run wá bá mi dójú tì í. Ṣe mọ̀ pé nígbà yẹn owó tó rà bí almost 150 lówó tó rà. Ọlọ́run wá bá mi provide owó míì ní gbogbo náà yíyà míì. Owó tí mo wá padà fi kó àwọn èèyàn lọ́wọ́ á lé ní 300 million naira. Láìsí níbẹ̀, ó ń gán rí mi ní Mẹ́kà báyìí. Ó ní ha, ó ní ìgbín tẹnumọ́gi ogun kẹ́lìmọ̀ tó kọ́kọ́ sọ nìyẹn. Ẹrú Ọlọ́run yẹn, mo gbà yín wọlé ní gbogbo owó tá à ń ṣe nínú ayé. Alhamdulillah, èmi ò jẹ haram, kò sí haram kankan nínú dúkìá mi, àforíire nìkan, àfọ̀nà ti halali nìkan, àfi bí ìkẹ́ nìkan. Èyí ò dúró bẹ́ẹ̀. Ṣé wá rí number one níbi tèmi ti ṣoore fún ọ láyé? Àwọn àgbàlagbà wọ́n ní oore pé a sì èrè gbàgbé. Tó o bá rántí ẹrú Ọlọ́run, jẹ́ rán ọ létí pé ìwọ gan la ṣe èrè tó gbàgbé oore. Ọmọ náà yíyà tó fà á, ó ní wípé àkọ́kọ́ kí n kọ́kọ́ gba ibi ìgbà tó o tí ì jẹ́ nǹkan kan wọlé, wo àwọn tí mo máa fún ẹ tó o tí ì jẹ́ nǹkan kan, tó o tiẹ̀ tí ì mọ̀ pọ̀ jẹ́ nǹkan tó ń dààmú kiri. Èmi Kàfílà yìí, mo assist ẹ dáadáa o, tó o bá gbàgbé o, torí ipò mọ̀ yìí pé mo ti ń maintain ọ láti pẹ́. Alhamdulillahi rabbil alamin. Sọ mọ̀ pé ìkànnì wọn ni wọ́n fẹ́ sọ nínú 50 àbí nínú 100, èmi náà wàá sọ ẹyọ kan nínú 1000 tí ń bẹ lọ́wọ́ mi nípa ẹ̀. Inú mi kọ́kọ́ dùn ná wípé mi ìbáyàn sọ̀rọ̀ ẹ lọ bí kí àṣírí kankan kó wà láàrin wa, àbí kẹ́nìkan advice mi pé ẹ torí nínú àwọn ọ̀rọ̀ ẹ ní pé à ń sọ mọ̀ pé ò kì í mú èé ṣáájú èmi Kàfílà lẹ́yìn alukur'an, torí pé ó yé mi pé alukur'an huwa nurullah, ìmọ́lẹ̀ Ọlọ́run tó ga ni. Mo kọ́ dúpẹ́ ló fọ́lọ́run lórí ẹ̀. Alákọ̀ọ́kọ́ lórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹrú Ọlọ́run tí ó fi ìkà, greediness, selfishness, kéèyàn ní tó fún fi gbogbo aburú ayé kéèyàn. Lápèjúwe ń sin ọ̀gá iléeṣẹ́ ni mi, kò sí ọmọ, kò sẹ́nìkan tí ń ṣiṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ mi tí kì í gbádùn mi pẹ̀lú gbogbo nǹkan nínú ayé. Pàápàá jùlọ mo tiẹ̀ máa ń tọ́jú dráìvà mi gan, kò sí tí mi lè yọ̀ǹda fún yàn. Ìgbà tí àwọn ẹni bí tí wọ́n kó àwọn ọmọ ẹ̀ tó di ń tà ń dààmú lórí àwọn ọmọ, tí mo wá bọ́ sí orí afẹ́fẹ́, àkọ́kọ́ náà jẹ́ kó yẹ kó lè dá mi mú rárá, torí ò ní kọ̀rọ̀ rẹ̀, kò sí ìmọ́lẹ̀ kankan lára rẹ̀. Wàláhì tàlá, kò sí tí máa ṣe ọ́ ju pé gbogbo ohun tí wọ́n ń pè ní grace, ìwọ nìkan ló fẹ́ máa ń gbà á. Gbogbo nǹkan tí wọ́n ń pè ní ìmọ̀ ríyá rẹ ti pọ̀ jù, ríyá ti pọ̀ jù fún ẹ. Gbogbo èèyàn ló mọ̀ ọmọ ríyá, gbogbo èèyàn ló mọ̀ ẹ́ lábàtẹnijẹ́ lẹ́yìn, gbogbo èèyàn ló mọ̀ ẹ́ lálábùrú tó tóbi lẹ́yìn. Ẹrú Ọlọ́run wá jẹ́ ń sọ fún ẹ ní akọ́wọ̀n sídìí kan, wàláì tàláì, Ọlọ́run bá àlékè ọlá nìkan ni mo dúró tì, kò sí ẹnì kankan lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run náà ní níjojúmọ́ wọn á kún ọmọ ẹ lọ. A bẹ̀rẹ̀ sí ní dààmú lórí bọ́lọ́hún sì ṣàánú wa lórí àwọn ọmọ. Mo wá ṣe presentation, mo rán ẹ létí ni o, torí pé ìwọ gan lọ̀gá ṣe èrè tó rí rẹ̀ pẹ́ tó gbàgbé. Mo rán ẹ létí, mo á bọ́ sí orí afẹ́fẹ́, mo wá sọ àwọn ọ̀rọ̀ tó ní agbára Torí pé mo ti ṣe tẹ̀sùbà ṣáájú kí n sì tó bẹ́ẹ̀bẹ̀, òun lọ́lọ́run bá ti fún mi ní ìmọ́lẹ̀ pé wàá rí ọmọ yẹn, wọn kò ọmọ wa máa borí afẹ́fẹ́. Mo wá sọ̀rọ̀, ó rántí pé kò tó 15 minutes tó pè mí pé Alhaja Kaola, àwọn èèyàn yìí, àwọn tí wọ́n gbé àwọn ọmọ yìí gbọ́ program ẹ̀, wàláì wọ́n ní pé àwọn gbé ọmọ yẹn wá ní ìdajì. Òun ló àwọn ní ẹni káwọn máa pè ọ́ báyìí wípé a rí ọmọ láàárọ̀ ọ̀la. Mo ní ẹ pé wàláì, ó lóun búra ló kọ lọ́hùn. Òun fúnra ẹ̀ ló pè mí o tó sọ̀rọ̀ yẹn fún mi. Nígbà ó di ìdájí lóòótọ́, ó lọ gba ọmọ yẹn, mo sáré lọ pàdé ẹ̀. Ẹ rántí bí mo ṣe ń kí àwọn èèyàn mẹ́sàn-án mẹ́wàá ká tó mọ̀ pé nítorí ipò burú lásùnmọ́ òun ló ṣe sábàbí yẹn. Ẹ nínú ẹlẹ́ẹ̀kejì, òun ni pé ní àdúgbò tó Olúwa ọba àlékè ọlá ní kó fi ilé sí yẹn, àwọn wo ni wọn kì í pè ní ipe ń tó olóò fi sọmọ ìyá ọmọ lè mọ lé àwọn obìnrin rẹ̀ kí láti máa nà wọn, kì í máa sẹ́ni tó máa da ní kọ̀rọ̀, ìmọ̀ máa na obìnrin mọ́ ni. Olúwa ní àtàmùrú nana sabilbirri. Ṣẹ́rí gbogbo aburú tẹ́ ẹ̀rọ pé fẹ́ ṣe mí yẹn, ẹ̀yin lẹ ní aburú yẹn ò ní dọ́dọ̀ mi. Mo wá búra ní orúkọ Ọlọ́run, wàláhi tàláhi thumma billahi alazim, mo fi Ọlọ́run bá àlékè ọláṣẹ́rì. Ó tó obìnrin 20, obìnrin 20 tí mo sanwó matchmaking àbí kí náà máa ń ṣe, tí mo san fún lórúkọ rẹ̀, tí mi sì jẹ́ ọmọ, tí mò ń sọ pé ọmọ ìyá mi ni. Táwọn èèyàn bá wà ń sọ fún mi pé aburú rẹ leléyìí ń ṣe lẹ́yìn, màá nírọ́ ni wípé ọmọ ìyá mi ni. Níjọ́ tí wọ́n wá síbi, inú mi dùn pé wọ́n máa ń rí àwọn òṣìṣẹ́ mi. Ọjọ́ kan bẹ tí mo ní kí àwọn èèyàn mi kan excuse mi wípé wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀. Àwọn èèyàn yẹn ní no, wọ́n láwọn fẹ́ kí àwọn èèyàn yẹn ó jókòó ńbẹ̀. Ọ̀rọ̀ táwọn fẹ́ sọ nípa ẹni àwọn fẹ́ sọ yìí, ẹ jẹ́ káwọn èèyàn yẹn ó jókòó. Mọ́ ọ̀rọ̀ wọn tí wọ́n ní rárá, wọ́n láwọn fẹ́ kí wọ́n jókòó ńbẹ̀. Àwọn lọ bá fún ìrànlọ́wọ́, kì í tiẹ̀ pè é ṣe kì í tiẹ̀ ìrànlọ́wọ́ ọ̀pá àwọn fẹ́ lọ́kọ ni o, àwọn ò tọrọ owó lọ́wọ́ ẹ o, ó dẹ̀ gba owó lọ́wọ́ àwọn. Sẹ́ni ọba ń ṣe nǹkan nítorí Ọlọ́run, fúnra Ọlọ́run ló ní innama nut'imukum liwajhi Allah, ó ní la nuridu minkum jaza'an wala shukura. Gbogbo ń tá a bá ń ṣe nítorí Ọlọ́run là á ṣe é ṣe. Eyín ò ní wọ́n mọ̀ pé mi rescue ẹ a lot. Àwọn kan bẹ tẹ́ pé ńgbà wọn dórí rédíò tán ti fẹ́ blackmail ẹ, òun ni wọ́n pè mí, mo dẹ̀ ní ẹ máa bọ̀ wá sílẹ̀ ní straight. Ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Tí wọ́n bá correct yín lórí rédíò yẹn pé kẹ́ contact Alhaja Kaola ńkọ́, kò yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹnìkan kì í ronú bẹ́ẹ̀ yẹn. Ẹrú Ọlọ́run, ẹrú Ọlọ́run, só ń gbọ́, só ń gbọ́. Tèmi bá mọ̀ yìí pé ń ṣẹlẹ̀ dẹ trap, mi ní kó sínú trap yìí. Kò sẹ́nìkan láyé ṣé olè ni mo jà ní mi jalè. Alhamdulillahi, Olúwọba àlékè ọlá sì ń bá mi san gbogbo owó tí mo jẹ. Alhamdulillahi rabbil alamin. Tó bá yí pé wọ́n jẹ́rú owó yẹn, wàláhì ó yé mi pé wàá ti ṣeré ń ṣùtà, wàá ti sá lọ. Ọlọ́run dẹ̀ ń ṣàánú mi fúnra rẹ̀ nítorí pé mi jẹ́ haram. Inú ayé tá a wà nìyẹn. Anabi náà ní àdá òdẹ́ni mi náà di sísan gbèsè inú ẹ̀sìn ló wà. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó rántí owó tó lọ yá lọ́wọ́ àwọn ọ̀tá Islam. Ó rí bí wọ́n ṣe fẹ́ fà nábì ṣẹ̀sín. Ìgbà táwọn sọ̀hábà fẹ́ bínú, ó rí pànábì ló dìde tó ní no, àwa la jẹ́ lówó. Kí àfọ̀ jẹ́ èèyàn lówó kì í ṣe crime. Kí ló dé? Kí ló dé? Ọ̀tá Ọlọ́run, ẹrú Ọlọ́run, mùnáfìkì ẹ̀sìn. Anta minal munafiqin. Olúwa ní innal munafiqina fi darkil asfal minan nar. Sórí ìwọ gangan, ó ní màá máa fún lésì. Ó wọ́ọ̀tì tó ń pera rẹ̀, ó kéré sí tó ń pera rẹ̀. Inú mi dùn pé mi àti ẹ̀ la jọ ń jìjà yìí. Mo like ẹ bẹ́ẹ̀, I like it. Torí pé series of information about you òní máa bọ́ sétí mi tí mo sì máa ń protect ẹ. Ìwọ tó ń sọ pé 150, èmi fúnra ara mi fún ẹ ní 100, àwọn àlejò mi fún ẹ ní 100, àlejò mi kan tún fún ẹ ní 100. Ó gbàgbé ni. Lẹ́yìn náà ó ní MC. Ṣèbí nítorí aburú yín gan, inú mi dùn pọ́lọ́run ba ó dá mi pé àdábà ní rọ̀bì fa ahsana ta'diba. Inú mi dùn, ayọ̀ mi kún. MC tí mo invite Síbi program, ẹbí léèrè pé ló fún mi. Èmi ẹsẹ̀ tí máa ń invite èèyàn nítorí owó. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé mo níkọ̀ náà àpín èmi Kàfílà. Ẹbí léèrè, ẹbí ó sì yé mi tán yéké, mo mọ̀ ẹ́. Àwọn obìnrin yẹn wá wá tó o bá sì pé ní ọ̀rọ̀ ni lẹ́nu àná tó o ṣe ń tó ṣe yẹn, wàláì bíláì lazim, ó ti tó obìnrin 10 tí wọ́n ti láwọn fẹ́ wá nítorí ẹ̀, káwọn wá ṣàlàyé ń tó ṣe fáwọn, ń tó gbà lọ́wọ́ àwọn. Tí wọ́n bá bí ọ̀dà, ìwọ sọ pé rọ́ ni. Tí wọ́n bá bí wọ́n dá, ìwọ pé rọ́ ni, ìwọ sọ pé rọ́ ni. Èmi Kàfílà lèmi ń sọ bẹ́ẹ̀ fún ẹ. Ìwọ náà ni màá máa fún nítorí pé anta munafiq. Kò sí ẹni tí kì í sọ fún mi pọ̀ ta ni ẹ. Kò dẹ̀ sí èmi fúnra mi mọ̀ ipò ní ìmọ́lẹ̀ lára. Èmi fúnra mi mọ̀ pé ò kì í sàfọ́ Ọlọ́run. Billahi lazim, ó yé mi tán. Kí ni máa mú mi excuse ẹ? I know you very well. Ọmọ polówó ọba àlékè ọlá fún mi ní ojú inú tó jẹ́ pé mo bá ti ń wò yẹn báyìí, mo ti mọ onítìyìn tán, mo ti mọ̀ lámọ̀ tán. I'm ready for you. Mi ní ìbùn ìwọ tún lọ rán gbogbo àwọn bloggers tó bá fẹ́ rán, lọ rán wọn níwájú lẹ́ẹ̀mọ́ bọ́ lọ́hùn. Ọlọ́run ó padà làánà yín. Ọlá nàbí Muhammad sallallahu alayhi wa sallam. Ẹrú Ọlọ́run, bó o ṣe wíhun òun lèmi náà wí pẹ̀lú Ọlọ́run. Ó sì lo dọ̀míìrù mukhatab, èmi náà ń dá dọ̀míìrù mukhatab, mọ̀ ń dá padà fún ẹ. Èmi náà wà ń sọ ẹyọ kan nínú ẹgbẹgbẹ̀rún tó ń ṣe. Ṣé ìwọ jẹ́ ẹni tí wọ́n ń tẹ ojú ẹsẹ̀ rẹ̀ mọ́lẹ̀? Ó kí ń sẹ́ni wọ́n máa tẹ ojú ẹsẹ̀ rẹ̀ mọ́lẹ̀ o, rárá rárá àti rárá. Ìwọ béèrè lọ́wọ́ gbogbo wọn tó súnmọ́ mi, wọ́n mọ̀ bí mo ṣe rescue ẹ tó nílùú. Orí rédíò mẹ́ta ni wọ́n ti lọ, wàláhì tàláhì, simply because of you tí mo dẹ̀ ń gbìyànjú, mo dẹ̀ try láti panẹ́ mi ì dẹ̀ sọ fún ẹ torí pé innama nut'imukum liwajhi Allah la nuridu minkum jaza'an wala shukura. Lẹ́yìn náà, ìgbà tí mo travel lọ sọ́dọ̀ ẹni rẹ̀ lọ́dọ̀ bàbá yìí, Ọlọ́run wọlá ntí mo ṣe lẹ́yìn rẹ̀ tó sì ń bẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run bá mi fìyà pé alábòsí ẹ̀sìn yan yóò fi padà jẹ́ ọ́. Torí pé nígbà tí ẹrú Ọlọ́run yẹn ń sọ fún mi pé à sí ẹ̀yin ọmọ pọ́ta ni ẹni yóò kó ike kò bá mi sọ ọ̀rọ̀ tó sọ yẹn kì í sọ̀rọ̀ olólùfẹ́. Mo wá sí ti bàbá olóríire yẹn dáhùn, mo wá ní wàláì kò rí bẹ́ẹ̀, wàláì èèyàn dáadáa sí ni wọ́n. Tèmi náà sì mọ̀ pé òótọ́ ni wọ́n ń sọ, tó yé mi tán wípé òótọ́ ni wọ́n ń sọ. Ọwọ́ à ń lẹ oríṣiríṣi. Èmi Kàfílà, tèmi bá mọ̀ yìí pé society ìkójọpọ̀ yín lórí aburú ni, sẹ́mi ó tiẹ̀ wá dá ẹni yẹn lóhùn? Mi ní dá lóhùn o, èmi ò ní dá lóhùn o. Èmi rò pé Islam là ń ṣe ni o. Èmi ò ní, èmi Kàfílà o, mo sì dábọ̀ ẹ̀, èmi fúnra ara mi dábọ̀ ẹ̀. Kò sí ní tí wọ́n ń pè tí èèyàn bá lọ síbi nìka, wọ́n jẹ́ kó yé wa pé nìka ní tí wọ́n ń pè nìka ò ní ìdíkàlù shay'in fi shay. Ní tí wọ́n ń pè nìka òun ní àṣírí, àṣírí ni wọ́n ń pè nìka láàrin lọ́kọláya. Ṣé èmi gbọ́dọ̀ sọ ohun tí mo spend fẹ́rú Ọlọ́run yẹn ni, àti fóun àti fún gbogbo àwọn èèyàn? Tí èmi bá mọ̀ yìí pé ẹrú Ọlọ́run yẹn ṣe àbòsí ó gbé fún ẹ, wàláhì tàláì mi ní dúró. Ó tí ó wàá rò lẹ́mìí wípé àà ẹni ó nífẹ̀ẹ́ èèyàn nítorí pé mo sì ìjà rẹ náà mo sì tún gbé ìwọ tí ò sì mọ́lẹ̀ lára rẹ, ọ̀rọ̀ rẹ náà ló bí fìtínà, ọ̀rọ̀ rẹ ló bí wàhálà, ọ̀rọ̀ rẹ ló bí ìdààmú, òun náà ló bí gbogbo ara tẹ́ni ẹ dá. Nítorí pé mò ń gbèjà rẹ pé à ẹ má balẹ̀ iṣẹ́ rẹ̀ jẹ́. Gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ọ wá sí Mẹ́kà, wàláhì tàláhì thumma billahi rabbil alamin, mo fi Ọlọ́run búra, obìnrin tó ní mental disorder, ọmọ wàhálà tèmi ṣe ní mustashfa simply because of you, nítorí kó lè bá, torí kí lè ṣẹ̀rí kó lè bá a dá. Ǹjẹ́ mo pè é kí n sọ nǹkan kan fún ẹ? Torí pé mo gbà pé ntọ́ bá ti wà lọ́dọ̀ rẹ, ọ̀dọ̀ mi ló wà. Ọ̀kan nìyẹn. Lẹ́yìn náà, gbogbo àwọn tó mú wá tí wọ́n ṣàlàyé gbogbo ohun tó fojú àwọn kan, èmi Kàfílà mọ̀ mọ́ ń dìfẹ́ǹdì ẹ̀ mọ̀ ni.
Gbogbo àwọn alálàájì rẹ̀ mo máa ń defend ẹ mọ́ ni. Ìkànnì wọn àwọn bíi mẹ́ta kì í tiẹ̀ sọ ọkàn wọn tó mẹ́rin tí aláwọn gba nọ́mbà mi. Mo ní ọmọ ìyá mi nìyẹn. Ibi tẹ́ ẹ sanwó sí yẹn, inú àkáǹtì mi náà lẹ sanwó sí. Wàláhì tàláhì, kò ní dáa pé òkúrọ̀ ò ní ní àtibọ̀tán. Èmi ò ní parọ́ tí mo ní náà ní kí n bínú. Tí èèyàn bá ṣàbùrú fún mi, màá react yìí nítorí ẹ̀ ṣàbòsí ẹnì kankan, torí pọ́lọ́hún ò bùn alábòsí nìkan. Ibi mo ti wá lọ rèé, nǹkan mẹ́ta lọ́lọ́hún ò bùn wa o. Kò sírú tó lè jẹ́ bọ́lọ̀ ń bá ṣoore fún ọ, Ọlọ́run ní kò kírun. La'in shakartum la azidannakum wala in kafartum inna adhabi lashadid. Tọ́ ọ bá ṣoore, Olúwa ní mo bá ṣoore fún yín, ẹ dúpẹ́ fún mi. Ẹni tí ò bá dúpẹ́ yóò jìyà. Ẹni nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ní ẹ̀san. Ọlọ́run ní al-jazā'u al-ihsān illa al-ihsān. Ní tí wọ́n rò pé òun ṣe, òun fi pamọ́ yẹn yẹ, ìwọ tó jẹ́ ní òkùnkùn débi pé billahi azim ní ìbá onínú mọ́rẹ̀ ńlẹ̀ rí àfinú òkun náà yà kan nìyẹn. Lẹ́yìn náà wà tún wá rè gbogbo àwọn tó ń fi aburú ṣe sọ̀rọ̀ pé ẹni ó lórúkọ àṣírí ẹ̀ bò ni. Gbogbo ń tẹ́ ẹ ti dá lára fún mi inú ayé tí mo kàn ń jìnnú. Ṣé ìwọ kí ló rò pé what nínú ayé tí wọ́n fi rò pé ó yẹ kémi for what? Wọ́n ní wọ ìwọ tan torchlight síta ní nínú òkun. Ò rí pé ọ̀bẹ̀rù Ọlọ́run, ò rí pọ̀ ta Ọlọ́run yẹn. Bó o ṣe lo ìbára yẹn, òun lèmi náà ṣe ń lò fún ẹ. Àwọn tí ń sọ̀hún ebi tí ń bẹ lẹ́mìí ẹ, òun náà ni wípé Alájà Kaola ò gbọdọ̀ sọ̀ọ́mù ara tó ń dá. Ìwọ tó wà ní àdúgbò yín níbẹ̀ yẹn tí ọmọ lé àwọn ìyàwó rẹ kí n torí ipò fẹ́ nà wọ́n, sọ dáa nínú ilé ni, sọ wà òkè nínú ilé ni. Lẹ́yìn náà gbogbo àwọn obìnrin tí wọ́n sọ pé àwọn ń bọ̀, àwọn ń bọ̀ nítorí ẹ̀, tó wọ́n bá sọ bẹ́ẹ̀, ìwọ sọ pé rọ́ ni o. Wíbẹ̀ billahi lazim, gbogbo wọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi pátá, kò sẹ́ńtì ọmọ iye tí mo san nítorí ẹ̀. Àwọn yẹn ní àwọn fẹ́ ṣe matchmaking, àwọn sì fọ̀rọ̀ lọ, ó sì ní káwọn ọmọ wọ̀rí, ó bá wọn ṣètò ọkọ, ó sì wí bẹ́ẹ̀ fáwọn, ó sì dáwó padà fáwọn, ó dẹ̀ ń fìyà já wọn. Àmì gan wọn ṣàlàyé nítorí ipò jẹ́ irọ́, ìmí gan ṣàlàyé pa burú ló ṣe fóun nígbà tó pretend tó ṣàbúrú fóun tán ló gbéhùn jù lẹ̀. Èmi ò torí ẹ̀ kí n wí fún ẹ, wo ìgbà yẹn, wo ìgbà yẹn. Lẹ́yìn náà wàláhì tàlẹ́ ọ̀gá rẹ lókèlókè ni mí, nítorí pé mo jí obìnrin láàrin tẹ́ ti rò pé kẹ́ ẹ kò bù mí, ẹ jẹ ìyá Ọlọ́run. O wọ́ọ̀tì tí wọ́n ló jẹ́, irọ́ ló ń pa, irọ́ ló ń tó ní ló ń tó mọ́ra rẹ̀, ń tó ní ń tó jẹ́ ló ń pè rẹ̀, ń tó jẹ́ lásán òun ló ń pera rẹ̀. Èèyàn lásán yẹn, èkejì ajá, àgbáfìfo lásán òní ẹ, èkejì ajá. Sọ̀rọ̀ pé o rò pé àmọ́ ni níjó ní ọmọ iye èèyàn tó pè mí nítorí ẹni ó ṣe sábàbí aburú fún, tí mo ní kí wọ́n máa wò ẹ́ pé ẹ fílẹ̀ nítorí Ọlọ́run, ó lè má jẹ́ bẹ́ẹ̀ nítorí pọ́rọ̀ yẹn ò sójú wa. Ọwọ́ à ń sọ fẹ́ mi, wọ́n à ń sọ pẹ̀lú Ọlọ́run náà tún sọ nǹkan míì ń tẹ́ ẹ lè fi bú mi lẹ́ fi ń bú mi ẹ̀ ń tọ́ wà nù torí pé ẹjọ́ lódo ni. Bẹ́ẹ̀ bá sí olódo tẹ́ ẹ bá mọ tí wọ́n ń pè ní tíra, ẹranko ẹranko kejì ẹ, ẹranko ọmọ ìran kíran, ọmọ ìran kànkàn tó sì kejì ẹ tí ń sọ rán dandan. Ó ní àwọn tí sẹ̀ríà ní ká wò lára ẹni a bá fẹ́ fẹ́ kó tó di pa máa fẹ́. Ẹ lè torí ẹ gbé mi lẹ́nu sọ̀hún, kò possible, kò possible rárá rárá. Wàláì tàláì, kò dé sí nǹkan ẹyọ kan, kò sí irun ẹyọ kan, kò sí gàgà arun kan. Mo mẹ́ o, mo mọ kọ̀rọ̀ rẹ o, I know you very well. Mo mọ gbogbo aburú rẹ pátápátá, mo dẹ̀ mọ irú ẹ̀ nítorí ipa ayé tóbi lẹ́nu yín. Ayé nìkan lẹ̀ ń lé, ẹ ti gbàgbé àbọ̀tẹ́ lọ fún Ọlọ́run, ẹ ti gbàgbé pé Ọlọ́run bí yín ní tẹ́ ẹ gbé ayé ṣe, ẹ ti gbàgbé pé gbogbo ń tẹ́ ẹ bá ṣe nínú ayé, Olúwa ọba àlékè Ọlọ́run ní bùn yín ní tẹ́ ẹ bá gbáyé ṣe. Èmi ò nítorí ẹ̀ fi tọlọ́run lẹ̀, ìdẹ̀ ní bùn ìwọ nítorí ipò ọ̀pọ̀ láburú, torí ipò ọ̀pọ̀ láburú. Ìsì nítorí yín Ẹ má jẹ́ kó sọ kúlú lẹ́mìí kẹ́ ẹ máa wò pé nǹkan kan bẹ tẹ́ ẹ ṣe fún mi. Wàláhì ẹ̀ ní lè ṣe nǹkan kan fún mi, torí pé àwọn tó tóbi nínú ayé ló bí mi. Àwọn tó tóbi, Ọlọ́run bá àlékè ọlá sì ṣàánú mi, ó ṣe mí lẹ́yìn tó tún rẹ̀ bí. Ẹ̀yin ọ̀tá Ọlọ́run gbogbo, ẹ̀yin ẹni òfò gbogbo, ẹ̀yin tẹ́ ẹ̀ ní rí ìyọ́nú Ọlọ́run rárá. Yín ṣẹ̀ṣẹ̀ máa gbà yọ̀ǹda kí n tó lọ sí iṣẹ́ Ọlọ́run fún ẹ̀yin wo? Who are you? Kí lẹ jẹ́, kí lẹ já mọ́? Ẹ lọ pọ̀ sí bẹ́ẹ̀ bá ti pọ̀ tó, ẹ lọ pọ̀ sí, ẹ lọ pọ̀. Kí lorúkọ, kí ni àyà Quran tó ní galabat fiatan kam min fiatin qalila galabat fiatan kathira bi idhnillah?
قليل غلبت فئة كثيرا لا صدق
Kí ni wallahu, kí ni wallahu khairul makirin, àbí ṣe ń tọ́lọ̀ ń sọ ní alukur'an kọ́ yẹn.
والله bẹ́ẹ̀ ni, wallahu khairul makirin. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tún kúrò bí kalladhina kafaru liyuthbituka
Láàyè mi, Olúwa tún ní wa idh yamkuru bika alladhina kafaru. Ẹ̀yin kafirun, ẹ̀yin munafiqun, ẹ̀yin khashirun, oníkhasara nìyí, ẹ̀yin zolimun, alábòsí nìyí,
inna Allaha sayubtilu
alábòsí nìyí, munafiki nìyí.
inna Allaha la yuslihu amala al-mufsidin.
Ìwọ ò tó bẹ́ẹ̀, ó kéré sí i, wàláì tàláì. Ẹ tún lọ pọ̀ sí wa. Níta ẹ bá rí pé ẹ tí ìwà jáde, ẹ lọ wá, ẹ lọ wá wá. Ìwọ tó jẹ́ pé nu ara ẹ ló fi sọ wípé ní tí ojú kàfílà ti kàn láyé, tó bá jẹ́wọ́ ó ti kú. Sẹ́yìn wọ́n wá rò pógun kan bẹ tí wọ́n lè gbé jáde. Yín padà gbé fídíò yẹn káwọn èèyàn ó wí kó lè bá a mọ̀ pé èmi ò kí ń ṣe ordinary person. Ẹni Ọlọ́run tó di kọ́ ni mí, ẹni tó lúwọ́ ọba àlékè ọlá nífẹ̀ẹ́ sí. Gbogbo òkòtó ẹ ti jù, gbogbo ògúlùtú tẹ́ ẹ ti lẹ̀, wàláì kò ní bá mi pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín.
Aburú yín ò ní ràn mí pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ̀yin lẹ́ni òkùnkùn, ẹ̀yin ní ẹni òkùnkùn, ẹ̀yin làwọn èèyàn mọ̀ pé ní òkùnkùn ní. Olúwa ní inni haramtu zulmu ala nafsi inú àdìsí kúdísí, ó ní waja'altu bainakum muharraman fala tadhalamu. Gbogbo ẹ̀yin ẹni re, akíyín, akí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ni re, akíyín gan. Èròǹgbà gbogbo àwọn ọ̀tá, Ọlọ́run bá ò ní jẹ́ kó ṣẹ lórí wa.
Àmín.
Gbogbo ara tẹ́ ń dá wọn yìí, tẹ́ ń fabricate wọn yìí, gbogbo fabrication tẹ́ ń ṣe, adúpẹ́ fọlọ́run pé kì í sọwọ́ yín láyé wa wà, tó jẹ́ pọ́wọ́ Ọlọ́run ni. Àti ẹ̀dúpẹ́ fẹ́ pé ẹni tẹ́ ẹ tiẹ̀ lẹ́ẹ̀rán gan, kì í ṣe pé òun ni agbẹjọ́rò wa láti bí 20 ọdún tọ́lọ́run ti pẹ̀lú wa. Alhamdulillahi rabbil alamin. Èmi jẹ́ ẹni tí kì í fi oore pamọ́ o. Tí èèyàn bá ṣe dáadáa fún mi, màá máa sọ ni. Bí mi ṣe rí nìyẹn o. Àmọ́ wá yà mí lẹ́nu pé ẹni náà tá a ti dáadáa sí, òun ò wá sọ dáadáa tiwa rárá.
Allahu akbar.
Gbogbo dáadáa tiwa kò tiẹ̀ wí rárá. Gbogbo wàhálà táwa náà ṣe fún kò wí rárá. Owó tá a ná fún kò wí rárá. Ẹbí rẹ̀ tá a fún lówó kò wí rárá. Gbogbo dáadáa tá à ń ṣe sí nkẹ́ rẹ̀ kò wí rárá. Ẹ tẹ unite lórí àbòsí.
Gbogbo mọ́tò.
Ní ẹni tó dé tí mo mọ̀ọ́mọ̀ mú kíní kúrò ń dì mí pé ó yẹ lọ pàdé ẹ̀, ó ní kó máa lò títí kó fi lọ. Tó ẹ̀yin nìkan wá lẹ ní oore lọ́dọ̀ tẹ̀ ń fún ẹlòmíì. Àjẹpá dúró fọlọ́run o.
Alhamdulillah.
Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ èmi àti ẹrú Ọlọ́run bá kan ni. Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ èmi àti ẹrú Ọlọ́run kan. Nígbà tó rò pé gbogbo nǹkan ní bẹ lọ́dọ̀ òun, mo ní mo bọ́ lọ́n dúró, man yatawakkal ala Allahi fahuwa hasbuh. Ọlọ́run lọ́ba tí mo dá, tí mo bá dúró nìkan ni mo wà pẹ̀lú ẹ̀. Mi ìfẹ́ mi sọ́dọ̀ ẹ̀dá Ọlọ́run kankan. Ẹ̀ sì ní irun kan tẹ́ ẹ lè tú lára mi. Èmi mọ̀ pé kójọ láburú ni. Bẹ́ẹ̀ ṣe kójọ láburú yẹn náà lẹ́ẹ̀tù ká láburú. Nígbà tẹ́ ẹ̀ bá túbá, ẹni làánà lẹ́ẹ̀mọ̀ jẹ́. Ẹni làánà tó tóbi òun lẹ́ẹ̀mọ̀ jẹ́. Nítorí kíni tó bá jẹ́ wọ ńlọba wa ń bá mi sáyé mi bọ̀ nǹkan. Ara wo lọ́ọ̀bá wa dá? Kí lọ́ọ̀bá wa ṣe? Kí lọ́ọ̀bá wa rà? Kí lọ́ọ̀bá wa ṣe fún wa? Nítorí Ọlọ́run àtànàbí Muhammad. Torí ẹ̀ ni mo fi ń fẹlẹ́ advice gbogbo tí jóbìnrin láyé. Lóòótọ́ tí wọ́n bá invite mi, tí wọ́n bá ní kí ni ṣẹ̀ríà kọ sí kéèyàn ṣe courtship, màá máa ṣàlàyé pé ṣẹ̀ríà ò fẹ́. Àmọ́ nǹkan tí ṣẹ̀ríà fẹ́, Ó ní pé o need investigation nípa bàbá alẹ́ ibi ọba ti fẹ́ lọ bá, báwo ni ìyá abẹ ṣe maintain ayé. Inú mi dùn pé ìtàn ìyá mi ò bò láyé. Ìyá rẹ̀, ìyá àlùbáríkà, ìyá tó láti bọ̀ tán rẹ̀, ìyá tó lo ayé rẹ̀ rẹ̀, òun ló bí mi. Alhamdulillahi rabbil alamin. Nítorí pé gbogbo ẹni tó bá jẹ́ ẹni àlùbáríkà nínú ayé, àwọn àgbàlagbà wa ní tá a bá ń sunkún àmọ́ ríran. Béèyàn bá ń sunkún, èèyàn á máa ríran. Gbogbo ẹ̀dá náà láyé nínú ayé tá a wà yìí, tó o bá ń wò yípo ń bínú, máa fi ààyè ìjọ rẹ̀ padà, máa fi sílẹ̀. Ọ̀fẹ́ obìnrin, ìyàwó rẹ̀ ń bẹ pẹ̀lú ẹ, ẹjọ́ ní gbólóhùn aṣọ, ó wá bẹ̀rẹ̀ sí ní fabricate ọ̀rọ̀, ó wá ń fabricate ọ̀rọ̀, ó wá ń fabricate ọ̀rọ̀. Nítorí káwọn èèyàn, ó wá bẹ̀rẹ̀ aburú, ó wá jẹ́ genesis of problem. Nítorí pé rí pé nìyẹn, torí pé ní tó tóbi ni, torí pé ní ó lóòkọ ni, ẹ wá lu avenue yẹn. Ah, tọ́lọ́run làwọn máa ṣe o. Àní yẹ àní gbò lẹ́yìn tí wọ́n máa ṣe tọ́lọ́run. Ẹ̀yin aláburú, ẹ máa ṣàbúrú yín lọ, kò sí wàhálà. Èmi àti ẹjọ́ wà fíìlì ni, ebi wọ́n jọ wà, wọ́n jọ mọ̀ wá, wọ́n jọ mọ̀ wá láàfáà ni, bó tiẹ̀ jẹ́ pé àfáà kan jù kan lọ. Ṣé nítorí ìròyìn dín, torí kíni? Ẹ̀yin sófòrò, ẹ̀yin òfìfo lásán, òfìfo lásán. Gbogbo ohun tèmi fi rescue ẹ nínú ayé, mélòó ni mo fẹ́ máa kà? Èmi náà sọ tíntín nínú ẹgbẹ̀rún tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wàláhì tàláhì bíláhì làzim, kò sí tí mo fẹ́ fi parọ́ mọ́ ẹni bẹ́ẹ̀, torí pé wọn náà mọ̀ pé òdodo ni. Ọlọ́run ló mọ iye àwọn àyè tí mo ti máa gbà ọ́ lẹ̀ wípé no, bó tiẹ̀ jẹ́ pá burú tèmi ni wọ́n máa ń ṣe, táwọn èèyàn sì máa ń sọ fún mi categorically wípé ntí lágbájá sọ ń pa rẹ̀ rẹ̀ o, Kàfílà, ẹni tó pè lọ́mọ ìyá rẹ̀ tó oníbọ̀dá rẹ̀ ni, aburú tó sọ rèé, n tó sọ rèé, n tó sọ rèé, àwọn n tó sọ láburú rèé, àwọn nǹkan tó sọ rèé. Ìní fẹ́ lísìn máa nínú mi ìfẹ́ gbọ́. Àṣé lóòótọ́ ni, àṣé lóòótọ́ ni. Kí lẹ̀ṣẹ̀ tí mo ṣe ọ́, ẹrú Ọlọ́run? Kí mo ṣe ọ́? Mo ní kó o má fi ọ̀fọ́nú ṣọ̀rẹ́. Mo ní tí ń bẹ lọ́wọ́ rẹ nípò ààyè tó wà, ó tóbi ju kó o mú aláìmọ̀kan tí nǹkan kan òbí kó jẹ́ pò ní ọmọ darí ẹ lọ, torí kó lè láti bọ̀tán káyé, torí káyé rẹ ó lè bá a dáa. Ṣé tí wọ́n pẹ́ǹtì ẹ tó wá ń sọ pé iye mílíọ̀nù báyìí lọ́nà, iye mílíọ̀nù, ṣé yìí ò fi tiẹ̀ só fi tiẹ̀? Ṣé ìtẹ́mi náà náà sówó ni? Mùsùlùmí ni wá. Bọ́mọ ìyá wa bá ṣẹ̀ wá, tó bá lóun ti tọrọ àforíjìn, ẹni ire tí ọ̀rọ̀ àforíjìn Ọlọ́run náà máa túwọ́ ni. Ẹ má jòbìlẹ̀ jẹ́, la tufsidu fil ardi ba'da islahiha. Ẹ má balẹ̀ jẹ́ lẹ́yìn ìgbà tọ́lọ́run ti túnlẹ̀ ṣe. Ẹ má ya òbílẹ̀ jẹ́. Inna Allaha la yuhibbul mufsidin. Ọlọ́run máa ń lànà ẹni ọba jóbilẹ̀ jẹ́ ni. Ọlọ́run pẹ̀lú wa lágbára Ọlọ́run, Ọlọ́run ṣàánú wa lágbára Ọlọ́run. Èsì díẹ̀ nù fẹ́rù Ọlọ́run. Bó ṣe wí ẹrú Ọlọ́run lánàá, èmi náà ti wí tó bọ́ta sọ̀n pé 50 ni, tọ̀dọ̀ rẹ kù 49, tèmi kù 99, inshallah.
909.
Ayọ̀ tèmi 99 tiẹ̀ ni tèmi kù, tí ẹ kù 49. Thank you. Ọlọ́run pẹ̀lú wa.